Wọ́n ní ọmọ ọdún fún yín, ẹ̀rí ọmọ ọdún fún yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run ọlá kíkí tí a ń kí àfáà lọ́wọ́, gbogbo àfáà pátápátá là ń kí látúnkì. Látòrí bàbá wa àgbà tí wọ́n gba gbogbo àlùfáà lálejò, gbogbo tó lè kó jẹ́ láàyè yìí, tó bá ti jẹ́ àfáà, gbogbo tó lè kó tó láàyè yìí, tó bá ti jẹ́ àfáà, bàbá ní láti pẹ̀ lálejò. Ọlọ́run wọlé abẹ́ abẹ̀rẹ̀ kíkí náà látọ̀dọ̀ bàbá wa àgbà. Fadilatu Sheikh Mustapha Kailani Ìlàfi Adamallahu Hayatahu. Ọlọ́run ní ayé wọn pẹ́. Agbára ni wọ́n ní ká kí ọba àwọn tí wọ́n wà níkàlẹ̀. Látọ̀rí bàbá wa àgbà, àṣẹ́kù wa Ànábìrù. Ọlọ́run ṣàjẹ́ kí ayé wọn pẹ́ ànáṣì. Àṣẹ́kù wa Bọ́ọ̀lù Dáúd Ànábìrì. Mufasi Ànábìrì. Mufasiru gbogbo Òwu lápapọ̀ ní Ògùn State. Ọlọ́run ṣàjẹ́ kí ayọ̀ pẹ́. Bàbá Ànábìrì ẹ̀ padà sí aburú. Oníkàlùkù ẹni sórí ìwé ẹni tó kọlu ra yín. Ọlọ́run wa Muhammad. Bá a ti kí wọn la kí bàbá wa àgbà Alhaji wa Sheikh wa Alhaji wa Adam. Àwọn foundation ni wọ́n láti lè Ọlọ́run ní jẹ́ padà sí aburú. Ọlọ́run wa Muhammad. A kí bàbá wa tó wà ní ẹgbẹ́ ọ̀tún àṣẹ́wà Dáúd. Bàbá wa tí wọ́n dé adé gbogbo àlùfáà. Bàbá wa Kéwúgbèmí. Ọlọ́mọṣàjẹ́ kí ariwo pẹ́ láti ìlú Ìlọrin, bàbá Kéwúgbèmí. Ọlọ́jẹ́ àríyìn pẹ́ o. Ọba tó ti dé yín ládé, láwà ní òun ládé àfáà. Ọba tó ti dé yín ládé, ọba tí máa ń dé báyọ̀ tí òkè máa ń ṣí adé lójijì fún rẹ̀, àbí kí wọ́n máa ṣí mọ́yàn lórí. Ọba Kéwúgbèmí, Ọlọ́run ní jẹ́ kó bá yín o. Ọlọ́run àwòrán wàlá quwwata illa billahi al-aliyyil. Akí bàbá wa ọmọ mi, Ọlọ́run jẹ́ kí ariwo pẹ́. Àwa kí bàbá wa àgbà tí a